Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń wo ẹ̀yin ọmọ kóòtù àjíbí, ẹ̀yin pàtàkì èèyàn tẹ́lẹ̀dùmarè ń yọ́nú sí, etí inú ni kẹ́ ẹ yá mi o. Ọ̀rọ̀ kàbìtì ló tún sọ̀kalẹ̀ látòrí ìtẹ́ àánú nítorí ìṣọ̀kan wa yìí náà ni o. Kí ló ṣe wá jẹ́ ná? Wọ́n ní àmáròpalé àmáròpalé tán ìkan tó ń jẹ ni. Wọ́n ní ká amútọ̀ pàjà àfitọ̀ pàjà jẹ́sẹ̀jẹsẹ̀ tó ń jẹ èèyàn. À ń jèkúrú kó tán, àwọn kan tún wá ń gbọ́wọ́ ẹ̀ sínú àwo tán garan. Ògún dá ọ̀ràn kan kò tíì tán. Olóhùn Ògún dá méjì, bá a sì wí bá a fọ̀, àwọn kan ó pè é pé àólẹ̀ ní jàrán Yorùbá, irọ́ lásán bá ń sá ni o. Ẹni tá a kọ́ ń kà tó mọ̀ọ́kà, ìkà ń bẹ nínú ẹ̀ tẹ́lẹ̀ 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 rí ni. Àwa ṣe fẹ́ràn láti mọ̀ jẹ́ kí àwọn àtọ̀húnrìn wá kí ọmọ dẹ wá síra ná. A ṣe gbádùn ká mọ̀ jẹ́ kógiri wa ó lanu débi wípé aláǹgbá kan òkè ọ̀hún yóò mọ̀ ráyè wọbẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé ìtàn, ẹ jẹ́ kíkọ́ owó ìran yín létí o. Ààrẹ Ọ̀nà Kakanfò Làfọ̀njá ó finú wénú pẹ̀lú ìran Fúlàní, ńlàfọ̀njá bá jẹ́wọ́. Tí Tàfọ̀njá ò bá wá ṣojú yín, ẹ fi ti Mọ̀ṣúdì Káṣímáwò Ọláwálé ọmọ Abíọ́lá ṣàríkọ́gbọ́n mọ̀nà. Àwọn Tọ́láwálé pèlé èèyàn, àwọn náà ni wọ́n mọ̀ tó wá lò lára àwọn ọmọ ìyá wa láti kọjú Abíọ́lá sóòrùn alẹ́. Mọ́ṣúdì gbára lé èèyàn, ọmọ Yorùbá náà ni wọ́n o, àbẹ́ẹ̀ rí nǹkan. Ọláwálé finúwénú, ńlọmọ Sùlíàtù bá jẹ́wọ́. Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi ọmọ Awólọ́wọ̀, òṣèlú bàbá Àkẹ́nẹ́, lọ́sì tìkẹ́nẹ́, Lisa ti jẹun, aṣíwájú Rẹ́mọ, Ọ̀dọ̀fin Ọ̀wọ̀, Ajagunlá Tadó Èkìtì, Àpèsìn Òṣogbo, Ọ̀dọ́lé Ilé-Ifẹ̀, ọmọ wájú ọlọ́kọ̀ tí í sowó, ẹ̀yìn ọlọ́kọ̀ tí í sòlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí í tù yẹbẹyẹbẹ lójú omi. Níjọ́ tí wọ́n ó dájọ́ ẹ̀wọ̀n fọ́mọ Ẹfúnyẹlà, Yorùbá ni wọ́n mọ̀ lo, wọ́n wá ní my hands are tied. Ṣé ẹ rí i pé nǹkan kì í sì di gbólóhùn ọ̀rọ̀ náà? Ẹ tiẹ̀ jẹ́ ń bi yín náà o, wẹ́ẹ̀ tiẹ̀ ọjọ́ sí, ilé Gàǹbàrí mélòó ni wọ́n jóná? Ẹni bá mo yẹ kó wá wí fún mi o. Ilé àwa ara wa náà ń la mọ̀ ń dáná sun. Kí ló fà díẹ̀? Ọ̀tẹ̀ ní àtàìfàgbàfẹ́ nìkan pẹ̀lú àìníṣọ̀kan. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Àní ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ti gbàgbé ni è wípé ṣáájú kí n tí jẹ́ Nàìjíríà tó wà, ìnílẹ̀ Yorùbá ti wà. Ṣó wá yẹ ká torí Nàìjíríà ká mọ ṣọ̀tẹ̀ ara wa bí? Kẹ́ ẹ tètè ronú o, kẹ́ ẹ tètè ronú, ká ẹ ronú ọmọ Yorùbá, ẹ ronú o.
I am the MD CEO of Zanzi Spa Beauty and Style.
Tí a bá ń sọ̀rọ̀ ilé-iṣẹ́ kan gbòógì tó ń rí sí beauty and style, kò sẹ́yẹ bí òkínígbò, Sansi Spa Beauty and Style lọ́gá. Oríṣiríṣi skin care product tó máa mára dán mára jọ̀lọ̀ ni wọ́n ń gbé jáde nílé iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ sì ni ọ̀gá ni wọ́n jẹ́ nínú títa àwọn aṣọ alára àgbàyídá bíi àdìrẹ, àtíkù, lace àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pabambarì wá ni wípé free delivery wà fún gbogbo ẹ̀yin tí ẹ bá order láti London. Ẹ̀yin náà ẹ tètè kàn sí wọn lónìí kí wọ́n sọ yín di kings and queens. Ẹ lè pè wọ́n sí 08099906767 tàbí kí ẹ WhatsApp wọn lórí 08055779911. Bẹ́ẹ̀ sì ni ẹ tún lè kàn sí wọn lórí Instagram pages wọn, Sensi Spa Beauty and Style tàbí Sansi Kings Apparel tàbí Style by Zanzi. Zanzi Spa Beauty and Style, the best among the rest.
Àní kẹ́ ẹ tó ronú ẹgbẹ́ òṣèlú, ìbásàn kẹ́ ẹ ronú ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ mọ́ torí pé ẹ fẹ́ rẹdẹ, kẹ́ ẹ wá bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, nítorí pé bẹ́ẹ̀ bá tẹ dédé, ẹ̀ẹ́dẹ̀ lẹ́ ń bọ̀. Dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè lọ́tẹ̀ yìí, àní dùgbẹ̀dùgbẹ̀ tí ń rọ̀ lókè lọ́tẹ̀ yìí, ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ mọ̀mọ̀ jẹ́ ó jálé wa lórí, káyé ó mọ̀ torí yín dàrú o. Ìní mo ṣe pè yín, ìní mo ṣe ń rọ̀ yín, ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin aláṣẹ èkejì òrìṣà, ẹ̀yin tọ́lọ̀ ń gbé àṣẹ ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, ẹ mọ̀mọ̀ wọ̀rọ̀ yìí ràn dùgbẹ̀dùgbẹ̀ yìí, ẹ mọ̀ jẹ́ ó jálé wa lórí o. Ẹ̀yin orí adé, ẹ tatí werewere kẹ́ ẹ gbóhùn ẹnu mi o. Àní ẹ tatí werewere kẹ́ ẹ gbóhùn ẹnu mi. Abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ àìjẹ́. Ẹ̀yin bàbá wa, kábíyèsí, bó bá jí pé àólẹ̀ náà ní í jà wá, mẹ́bí wọn ní Jẹ̀bú ló lè pè, Ẹ̀gbá ló láṣẹ, Èkìtì ló ní gbẹ̀tugbẹ̀tu. Ẹ gbé kinní tá a wí jáde, kẹ́ ẹ súre fún wa, kẹ́ ẹ súre fúnlẹ̀ Yorùbá, kí ṣọ̀kan ó jọba, kí ìrẹ́pọ̀ ó jọba, kínú gbogbo wa ó dùn, káyé wa ó lè rójú, kọ́ọ̀dẹ̀ wa ó lè tòrò. Ẹ dákun, ẹ bá wa pa àwọn àgbààgbà tó kù ńlẹ̀ Yorùbá, kí wọ́n ó pàrònú wọn, kí wọ́n ó sì pọ̀dọ̀fin pẹ̀lú, kí wọ́n má jẹ́ kí Fúlàní fọ̀pá kan tí fi ń da màálùú kó fi mọ́ dà wá. Àní kí wọ́n má jẹ́ kí Fúlàní fọ̀pá kan tí fi ń da màálùú kó fi mọ́ dà wọ́n rìbárìbo débi pé àwa dọmọ ìyá Haúsá.
Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ mọ́ rántí o, àní kẹ́ ẹ mọ́ rántí, ẹni tó bá fẹ́ni léyìn nǹkan là á fi gé jẹ, ẹni tó bá dábẹ́ fúnni aya rẹ̀ kọ́ là á fi bá lò. Ẹ parapọ̀ káyé ó yẹ wá, kílẹ̀ Yorùbá ó ní ìlọsíwájú, kílẹ̀ Yorùbá ó tòrò, kílẹ̀ Yorùbá ó ròkè. Àwa tá a sì jọmọ lẹ́yìn wọn náà, ẹ jẹ́ ká sì mẹ̀dọ̀, ká fi yèdénú, káyé rú náà jà fáwọn aṣáájú wa. Ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká lè ṣe tíṣà ìṣinṣin. Wọ́n tún ti ń gbìyànjú báyìí o, àníyàn ti ń gbìyànjú láti lò wá lórí ara wa. Mèébọ́mọ náà làárán síná, èmi ò sì dá wọn lẹ́bi. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹni jàmàlà tí ò ṣíwọ́, ẹni fẹ̀gúsí ṣe náà mọ̀ ń ló jẹ̀bi. Ìṣọ̀kan Yorùbá yìí ló ṣe pàtàkì o, òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ bá wọnú odù fá ọ̀sẹ́ méjì, ó ní agóró inú wọn ni ò jẹ́ ń bá wọn pé, ìwà ìka wọn ni ò jẹ́ ń bá wọn tò pọ̀. Adíá fún yèrèpè èyí tí ń ṣọ̀rẹ́ igi oko. Ó ní ìjọ òun ó gbára òun kalẹ̀ lọ́wọ́ aráyé báyìí. Wọ́n ní ó rúbọ. Yèrèpè gbọ́ ríru ẹbọ ó rú. Ọ̀tá ò lè súnmọ́ igi tí yèrèpè bá dì mọ́ mọ́ o. Igi tí yèrèpè bá dì mọ́, ó digi àgbàlá. Ọ̀nà kan ṣoṣo tá a lè fi digi àgbàlá ìní ká di yèrèpè fún ara wa o. Bí Haúsá bá pawọ́pọ̀, bí wọ́n bá ṣe ráńkà dédè, kò mọ̀ sí míì mọ́ tó jù bẹ́ẹ̀ lọ o. Bí Ìgbò bá pawọ́pọ̀, tí wọ́n bá pé kèdú ọdẹ mma, kò sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ mọ́ o, tó ju ọdẹ mma lọ. Ṣùgbọ́n àwa Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀. Bá a bá sọ̀rọ̀ patì síbì kan, láì tí ì kú òun bẹ̀, á sì ti mọ́ bínú ara wa. Àwọn kan ó tún lọ mọ́ gbẹ̀yìn gbẹbọjẹ́, káṣá mọ́ dẹ̀rù ẹ̀yìn, ń lèmi ń ké tantantan. Bí mo bá ń bẹ láyé, kẹ́ ẹ pé mo wí tèmi. Bí mo bá pẹ̀yìn dà tán, kẹ́ ẹ pé mo wí bẹ́ẹ̀.
Bóyá kéré o, bóyá kéré o, gbogbo ọmọ Yorùbá kékulé kó sọ fún tòkó, kádàgbọ́ kòrò fóun bẹ̀. Yorùbá ẹ jẹ́ ká ronú o, ká lè bọ́ kúrò lóko ẹrú o. Gbogbo àwọn ọba Yorùbá ni wọ́n sọ pójò wa ti là. Gbogbo àwọn ọmọ Yorùbá o ni wọ́n sọ pójò wa ti là. Wọ́n ní Yorùbá mọ̀ stand.